Huh. The prize is right here. External student wèrè. And the king. Ìjọba kíjọba wèrè tó bá kó wa jẹ, a máa bẹ́ẹ̀rì yín sídìí ògùn. Ẹ gbogbo property tẹ̀lé àti mọ́tò tẹ̀ra tẹ bá kú ganan ta ní ògùn. Ẹ tètè kúnlẹ̀ kẹ́ máa gbàdúrà sí sátì kẹ́ máa bẹ̀bẹ̀ kẹ́mi yín ògùn. Torókù á sùn, ẹ máa réṣù. You travel abroad promoting prostitution. Ìyáláyà yín ẹlù máa gùn. Ṣé ìjọba kan wà ẹ tó tún lè fèsì mi bí wọ́n ti kọ́ mi tán mo dẹ̀ ti dúrà mi bí? Ṣé ìjọba kan wà tó lè frustrate mi bí? Èmi làgbà, èmi lolórí ẹbí. Wo mo lè fi rap sókè dilẹ̀, wò mí dáadáa, wò mí gan látòkè délẹ̀, farabalẹ̀ tí n bá ti ń bá yín sọ̀rọ̀. When I'm talking, ọ̀gbẹ́ni fetí ẹ sílẹ̀. Àwọn kan ti lówó nígbà kan, wọ́n lè help, wọ́n regret, wọ́n padà wá kẹ̀kẹ́ náà pep lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi ni mò ń rep. Mo mọ̀ pé ẹni fẹ́ gbà fọ́gà yín, mo mọ̀ pé lágídí gan ẹni fẹ́ fọmọ tó da yín. Ṣégun ran ló jà yín àbí ti bàbá yín, ìyá yín? Ẹ lọ gbàdúrà sẹ́lẹ̀ dá yín. Jesus is the king, but still wèrè ló lẹ́kọ̀ọ́. Ọ̀gbẹ́ni, àwọn alágbára ló jẹ̀lú Èkó. Ọ̀rọ̀ ẹnu mi ò dára rárá, ó dàbí bọ́ǹbù Boko Haram. I don't need to talk much, so I thought you should know who I am. They call me lyrical machine assassin 'cause I kill rhymes. Wọ́n jẹ́ lyrics mi lẹ́nu gbòòrò bí newspaper Daily Times. Kò ní sí fún talent hunt. Ìyá wọn frustrate me so many times. Nobody fit stop me this time. See guy, I must to shine. Those who are sick will heal. Tó ń bá gbọ́ flow mi, òkú Yar'Adua máa jí ń sàré. Tó bá gbọ́ flow mi, Dangote must feel my flow. Asanwó show mi, gotta pay what they owe me. Ó ti sọ pé màá blow ní. First class plane for sure, èmi àti Davido ní. Yeah. Sure, èmi àti Davido ní. Jesus is the king, but still wèrè ló lẹ́kọ̀ọ́. Ọ̀gbẹ́ni, àwọn alágbára ló jẹ̀lú Èkó. Oh Lord, this car we I use na packaging. Guys dey hustle, we dey think, we dey zip origin.
Mixed by Andy King. Andy King.